Release Nnamdi Kanu. Stop politics. This guy didn't do anything. Today is 27 February 2024. Release him. Let him go and stay with his family. This guy just fight for his people in Southeast. Like me, I'm fighting for my people in Yoruba land. Release him. Let him go. Stop politics game. Release Kanu. Let him go home. Please, release him.
Lives. If you don't want to lose lives, Tinubu or Eastern leaders, if you don't want to lose lives, release Nnamdi Kanu. The same way you release Sunday Igboho, release Nnamdi Kanu in that way. Onye eziokwu have come up again.
In the Southwest, Sunday Igboho is far more popular than all the politicians put together.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré lórí ọ̀rọ̀ Sunday Igbòho àti Nnamdi Kanu. Àwọn ọmọ Yorùbá ti jáde, wọ́n ní kí Sunday Igbòho ṣá kó jọ o, wípé ibi tó ń bọ̀rọ̀ lọ yìí, pé kó mọ̀ tiẹ̀ mọ́rọ̀ lọ́bẹ̀, kó mẹ́nu kó ń bẹ̀ pátápátá nípa ọ̀rọ̀ Kanu tí ó ń dárúkọ yìí. Ṣùgbọ́n àwọn kan náà sọ wípé ìbádà tí Yorùbá Nation àti Biafra tá a bá lè fọwọ́sowọ́pọ̀, wípé bóyá lẹ́yìn ni ó jẹ́ kí ìrìn àjò yìí kó tètè yá, kí Nàìjíríà tètè pín. Ó dáa o, àwa ní ká mú ìròyìn wá fún yín ni o, a sí lẹ́yìn èèyàn kankan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ̀rọ̀ tí wọ́n ń jáde tán ni Sunday Igboho ń sọ̀rọ̀ jù. Lẹ́yìn tí fọ́nrán yìí jáde, àwọn èèyàn ti sọ̀rọ̀ rẹpẹtẹ o. Àwọn tó sọ lábẹ́ comment section sọ tiwọn, àwọn tó jáde ṣe fídíò, àwọn náà sọ tiwọn wípé kí ló kan Sunday Igboho pẹ̀lú ọ̀gbẹ́ni Kanu, pé ṣé ẹ̀sùn kan náà náà fi kàn wọ́n ni? Ṣé ìgbésẹ̀ kan náà náà jọ gbé ni? Bó tiẹ̀ jẹ́ pé nǹkan kan náà ń jà fún, wọ́n ń wá òmìnira ẹ̀yà wọn. Sunday Igboho ń wá ti Yorùbá, Kanu ń wá ti Ìgbò, ṣùgbọ́n wọ́n sọ wípé ọ̀nà tó ní kálukú gbégbà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ ní o. Wọ́n ní kò jọra wọn o. Wọ́n ní nítorí wípé bẹ́ẹ̀ bá wo ọ̀nà tí àwọn Biafra àtàwọn ọmọ tó tẹ̀lé Kanu gbégbà, àwọn ti ní ológun, wọ́n ti ní àwọn ẹgbẹ́ ológun, wọ́n ti ní ọmọọṣẹ́ ológun, wọ́n ti ń ra nǹkan ogun jọ, wọ́n ń para wọn, wọ́n ń declare pé èèyàn ò gbọ́dọ̀ jáde. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Sunday Igboho fúnra rẹ̀ ló wá fi ẹni tọ́rọ̀ kàn gan ló wá jáde. Ó ní nǹkan kan náà ni o, ó ní nǹkan kan náà ni nígbà kan ti release òun, pé kán release Kanu náà. Ẹ sì mọ̀ wípé àwọn ọmọ Ìgbò náà wọ́n ti ń pariwo wípé kí Tinubu fi lè release Sunday Igboho, pé ẹ̀tọ́ náà ni kó release Kanu. Ṣùgbọ́n wọ́n ń sẹ́ Ìgbòho ṣà ní gbẹ́rẹ́ pàkọ́ àwọn ọmọ Yorùbá wípé kó ṣọ́ra rẹ̀. Bí ó bá tiẹ̀ sọ̀rọ̀, kì í ṣe ní ìsìn, àti wípé kì í ṣe níta gbangba báwọn, àti wípé nígbà tóun wà láhàámọ́, ṣé Kanu fúnra rẹ̀ ṣó sọ̀rọ̀ wípé kán release Sunday Igboho nígbà tí Kanu ò tí ì sí láhàámọ́? Ó dáa, gbogbo ìgbésẹ̀ tí yóò bá ṣáà jẹ́ kí Yorùbá tètè lọ kúrò ní oko ẹrú Nàìjíríà yẹn náà ni ká tètè gbé. Ṣùgbọ́n ká mọ̀ dá lúrúpọ̀ mọ́ sàpáta, ọ̀tọ̀ọ̀tọ̀ ní o, wọ́n yàtọ̀ síra wọn. Wọ́n ní ká mọ̀ kẹyẹlé pọ̀ mádìyẹ o, pé àgọ́ yàtọ̀ síra wọn, àti wípé ọ̀rọ̀ Sunday Igboho tá à ń sọ yìí, nígbà tí ọ̀rọ̀ rẹ̀ dé ilé ẹjọ́ wípé kó tó padà sí Nàìjíríà, nílé ẹjọ́ ti dá láre, tí wọ́n sì tún ní kán sanwó ìtanràn fún tó ń lọ ní mílíọ̀nù lẹ́gbẹ̀ẹ́gbẹ́ mílíọ̀nù, pé kán sanwó ìtanràn fún wípé kán gba ilé ẹjọ́ náà láàyè kí Kánú fèsì ilé ẹjọ́. Ebi Sunday Igboho tó ní kán tú Kánú ilẹ̀ náà, ṣe bó náà so ebó fèsì ilé ẹjọ́ pé kí tiẹ̀ ṣe àsìkò yìí ló yẹ kí Sunday Igboho tún mọ̀ sọ wípé kán tú Kánú lẹ̀. Ṣùgbọ́n ń tẹ̀mí o, lórí ìkànnì tọmọ Yorùbá tàtà n tí ó bá sáà mú ìrìn àjò wa yá, tá a fi tètè kúrò ní oko ẹrú Nàìjíríà, ìyẹn ló kù báyìí, nítorí wípé àti Sunday Igboho àti Kanu o, gbogbo bó bá ṣe pé kan pàwọ́pọ̀ náà ni kí gbogbo ọmọ Yorùbá àtọmọ Ìgbò kájọ ṣùpọ̀, bóyá yẹn ni ó jẹ́ kí àwọn Haúsá tètè náà ní ó ká ó dá àwọn náà fẹ́ yapa. Ṣùgbọ́n ǹjẹ́ ṣé Ìgbò àti ọmọ Yorùbá tí a lè rẹ́? Ìyún ní ìbéèrè tí oníkálukú tún béèrè wípé kó mọ̀ jẹ́ wípé oníkálukú aṣáà ń wọ́nà ọ̀nà àbáyọ tí wọ́n fi tètè kúrò ní Nàìjíríà ni. Bó bá gbogbo bó bá ṣe rí ẹjọ́, àwa ò lọ́rọ̀ míì tá a sọ ju wípé a ti ṣẹ́ bàbá wa ní gbẹ́rẹ́ pàkọ́ tó wípé kán mọ yọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n lè tán sọ yìí, ó ṣeé ṣe ibi tó bá fì sí ni ìlú gángan ni. Bó ṣe kọjú, ó kọ wájú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ó dàbí 6 and 9 ni. Ẹ̀ ń bá wò látòkè, yọ mọ̀ rí 9. Ẹ̀ ń bá wò láti ìsàlẹ̀, 6 ni ó mọ̀ rí. Ibo ló kọ sẹ́yìn? Wọ́n ní bó bá kọ wájú sí ọkọ̀ ọ̀tá, Tó bá kẹ́yìn sí ọkọ ọ̀tá, ọba kù ọ nìkan kó o térò ara rẹ pa. Ó dáa, ẹ bá wa tún èrò yìí pa nínú comment section. Ẹ bá kọ síbẹ̀, ọ̀rọ̀ ọlọ́gbọ́n la fẹ́ jọ́. Ẹ mọ́ búra yín, ẹ mọ́ bu Sunday Igboho, ẹ mọ́ sọ̀rọ̀ sí yàn kankan. Ẹ Kánú tó wà nú àhámọ́ náà, àwọn èèyàn rẹ̀ fẹ́ kó jáde, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ àgbààgbà Ìgbò náà ti ń jáde wípé gbogbo irọ́ tán pamọ́ Kánú, Kánú kọ́ ló ṣe, wípé nígbà tí Kánú ti wà láhàámọ́ àti kó tó wà láhàámọ́, pé àwọn kan wà nílẹ̀ Ìgbò tán ń lo orúkọ rẹ̀ láti fi ṣe jàǹdùkú, tó fi ń pààyàn káàkiri, tó fi ń ṣe oríṣiríṣi, wípé Kánú gan ò sí ìdí wípé kán máa ṣe ìsímọ́lé ìṣemọ́, pé kò sí ńbẹ̀, wípé èèyàn kan gbọ́dọ̀ jáde kan pààyàn ni kan ṣe, pé kò sí ńbẹ̀, pé gbogbo àwọn tí ń wọṣọ ológun ńlẹ̀ Ìgbò tán lọ́ mọ́ ọlọ́pàá, ẹ̀sìn mọ̀ pọ́n ti pa ọlọ́pàá rẹpẹtẹ, wọ́n pa àwọn àmì náà rẹpẹtẹ. Irú ìgbésẹ̀ tí Ojukwu gbé lọ́jọ́ sí òun náà ni wọ́n tún fẹ́ mọ́ gbé yìí. Ṣùgbọ́n wọ́n ní Kánú nìkan kọ́ ní jìjàgbara fún Biafra o. Wọ́n ní ọ̀gbẹ́ni kan náà tún wà, wọ́n níyẹn gan ló ń dá họ́wùhọ́wù lẹ̀. Wọ́n ní kì í ṣe Kánú, ṣùgbọ́n orúkọ Kánú ni wọ́n mú sẹ́nu, orúkọ rẹ̀ náà fi ń ṣe gbogbo ránhunràhun tí wọ́n náà ṣe lẹ́yìn rẹ̀. Ìdí nìyí tí wọ́n fi ní yóò jẹ́jọ́. Àwọn èèyàn sì tún ní kí Sunday Igboho ṣọ́ra rẹ̀, wípé DSS, torí pé DSS ò lè mọ́ tí wọ́n sọ nǹkan kan ń pa ọ̀rọ̀ rẹ̀, kó mọ̀ wàá rò pé torí náà ó ti òun ti wá lè sọ̀rọ̀ pé ẹ kàn fi Kánú lẹ̀, pé kò sínú ẹni tó lè sọ̀rọ̀ pé kàn fi Kánú lẹ̀ o, pé kò lè pàṣẹ kàn fi Kánú lẹ̀, àfi kí Kánú náà yá fèsì ilé ẹjọ́ bóun náà ṣe fèsì ilé ẹjọ́, pé ṣé bóun náà fèsì ilé ẹjọ́. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ẹ ń bá ti dìde lòdì, ó ṣe rí ìgbésẹ̀ téèyàn bá gbé fún téèyàn bá ń wá, ó ṣe kókó gan, ó ṣe kókó. Ẹlòmíì ń lọ Ìbàdàn, ó kọ́kọ́ mórí lé ọ̀nà Benue. Ẹlòmíì ń lọ Ìbàdàn látẹ̀kọ́, ó kọ́kọ́ mórí lé ọ̀nà Àbújá. Ẹlòmíì sì rèé, yóò yà dọ́jọ́ tá ń bẹ̀rùn ní ó wọ mọ́tò straight, ó ń lọ sí Ìbàdàn nù. Gbogbo bó o bá ṣe lè rìn, ṣáàrí wípé o tẹ ojú ìjọba mọ́lẹ̀. O lè fẹ̀hónú hàn, o lè ṣèpátá díẹ̀díẹ̀, o lè sáàbèrè ẹ̀tọ́ rẹ, ṣùgbọ́n mọ́ tẹ ojú ìjọba mọ́lẹ̀ débi wípé wọ́n wà mọ́ rí ọ gẹ́gẹ́ bíi pé o fẹ́ já ìjọba gbà. Wọ́n ní ọ̀rọ̀ ti Kánú wọn ló ti sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ dédìí bíi wípé wọ́n tiẹ̀ ti ní kò sí Nàìjíríà mọ́. Wọ́n tiẹ̀ ti sọ wípé ilé ẹranko, zoo ní Nàìjíríà, pé wọ́n ti ń pa àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ti ń pa àwọn ọlọ́pàá Nàìjíríà, tán ti ń gbó, tán fojú wọn gbolẹ̀, tán fi wọ́n kọ́ bọ́dì. Wọ́n lélẹ̀ yóò ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn Haúsá àtàwọn Fúlàní jàre, wọ́n láwọn Fúlàní là ń kígbe pè wípé kán yé pa àwọn èèyàn wa, pé gbogbo bá sì ṣe ń béèrè Yorùbá Nation nílẹ̀ Yorùbá, pé ẹ lè rí níbi tí àwọn ọmọ Yorùbá ti sọ wípé ẹ lọ pa àwọn ọmọọṣẹ́ ológun Nàìjíríà, tàbí kẹ́ ẹ lọ pa àwọn ọlọ́pàá, tàbí kẹ́ ẹ lọ pa àwọn tí ó ń bá ìjọba ṣiṣẹ́. Wọ́n ní kò jọ, àwọn Fúlàní náà lásán wá kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní tá a sì múnú gbó wa náà díẹ̀, ìwọ̀nba péréte tọ́wọ́ bà, ọlọ́pàá yìí náà là ń fà wọ́n lé lọ́wọ́, tó jẹ́ pé gbàmí gan wọ́n á tún release wọn. Ṣùgbọ́n àwa ò fojú ìjọba gbolẹ̀, ṣe la ṣáà ń pariwo wípé a fẹ́ Yorùbá Nation. Ó yàtọ̀, ó yàtọ̀ gédégédé síra wọn. Nǹkan kan náà lájọ ń wá lóòótọ́, òmìnira làwa méjèèjì ń wá. Ìgbò ń wómìnira, Yorùbá ń wómìnira, ṣùgbọ́n ọ̀nà tá a ń gbà wá ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí lọ́mọ yọ Sunday Igboho náà. Bí ìbá ṣe bẹ́ẹ̀, kálọ̀ náà tọ́ ipasẹ̀ tí ọ̀gbẹ́ni Kánú ìtọ̀ ni tàbí táwọn Biafra tọrọ, kò sẹ́ni tí ó dá sọ̀rọ̀ o. N tá à ń wí kọ́là bá mọ̀ wí, ṣùgbọ́n ó dáa, gbogbo bó bá ṣe jẹ́, bá a kọ́ sábẹ́ comment section. Mọ́ sí gbàgbé, ẹ bá a pín fọ́nrán yìí kó kalẹ̀, kó ka oko. Ní tó ti bàjẹ́, kó látúnṣe là ń wá. Èyí tí ò sì tí ì bàjẹ́, kọ́lọ́ mọ́jẹ́ ó bàjẹ́. Ẹ bá wa tẹ share. Gbogbo ọmọ Yorùbá tẹ bá mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ Sunday Igboho, tẹ sì nífẹ̀ẹ́ Yorùbá Nation, ẹ bá tẹ ẹ kó lọ fà nù ayé. Ẹ àsìkò àdúrà náà la sì ń gbà kórí yọ Kánú náà ń bẹ́ o. Ṣùgbọ́n bórí bá yọ tán, kó náà jọ kó sinmẹ̀dọ̀, kó gba ọ̀nà ẹ̀tọ́ láti fi gba ìran rẹ̀ lẹ̀ kúrò ní oko ẹrú tí wọ́n fẹ́ kúrò. Ìjà ìran kan kò lè parí kinní yìí o. Ẹ bá tẹ̀ sójú ẹ̀ kò lọ fà á.